Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ganu lọ, Jòsí, Jòsí ganu lọ, ó ganu lọ síbẹ̀. Wọ́n wá ń bu òkè. Ẹ wá gbọ́n tó tún wí nínú àwọn information tẹ́ ẹ gbọ́n bẹ̀ yẹn. Ẹ kàn ń sọ pé Gùrẹ́sì fẹ́ na Jòsí ẹ kínní kan. Ṣé ẹ rí point nínú ẹ̀ ni? Ẹ rí pé Jòsí gangan lọ tara rẹ̀ nínú ẹ̀. Ó dáa, nínú ọ̀rọ̀ yẹn, wọ́n ní Jòsí, wọ́n ti ní pé gbogbo ibi tán bá ní kí Jòsí má ṣe, Jòsí má ṣe. Wọ́n ní máa ń rìn kiri ni. Wọ́n ní Jòsí fúnra rẹ̀ gan ò kì í gbọ́ràn. Gbogbo bó ṣe máa ń yọ fòkìfòkìfòkì tó máa máa ṣe interview kiri, tẹ́ máa ní ó ti ń pọ̀ ju, Jòsí ó ṣe toró ń wá frame tipátipá. Òun náà ló fi lọ gbogbo ibi tán ti ń gbé sí recording, tán ń play voice ẹ̀ kángbà náà. Wọ́n ní kò, wọ́n ti bá wí bá wí, kò gbọ́. Ṣé ẹ̀ wá rí pòun gangan lọ tara rẹ̀? Ìyẹn wọ́n ní lọ́dọ̀ Ìyá Lọ́ládé, kò lè fi Ìyá Lọ́ládé sílẹ̀ torí n tóun àti Ìyá Lọ́ládé, Wùmí àti bàbá Mohbad tán jọ papọ̀ lórí ọ̀rọ̀ Mohbad. Òun ló lọ lọ́ọ̀kan, wọn ò lè fira wọn lẹ̀. Tẹ́ ẹ bá gbọ́rọ̀ tán sọ, wọ́n ló máa lọ sọ́dọ̀ Ìyá Lọ́ládé débi pé ó lọ di àṣejẹ. Wọ́n tún fi ìyá girama, wọ́n tún fi ṣe testify sí pé woman yẹn ní òun sọ fún Jòsí pé kí ló wà níwájú orí, kí ló wà lórí ẹ̀? Jòsí ń sín gbẹ́rẹ́, ó ń sín gbẹ́rẹ́, ó pera rẹ̀ ní pásítọ̀. Nígbà tí Wùmí sọ pé kí Jòsí lọ ró Mohbad, ó ní pásítọ̀ lòun ló wá sọ fún wa tá a ní pé kó lọ fi ọwọ́ létò ọ̀rọ̀ Mohbad. Ó ní sẹ́ mọ̀ pé pásítọ̀ lòun kò lè sáré ká nígbà tí ọmọ yẹn wà láyé, kó sá eré pé kó fi mọ́lù, kó ṣe mọ́lù sí ara Mohbad, kó ṣe oríṣiríṣi nǹkan fún. Nígbà tí Mohbad tó ń sọ fún Jòsí wípé Wùmí fi oògùn oorun sínú oúnjẹ fún ẹ, mọ̀ pé olórí burúkú olófo ni Jòsí. Ẹ mọ̀ pálátẹnujẹ ni, táyé ẹ ti bàjẹ́ ni. Fúnra Jòsí, níbi tí Jòsí ò ní ọpọlọ dé, Mohbad sọ fún bàbá tó bí lọ́mọ pé Wùmí fi oògùn oorun sínú oúnjẹ fún òun nínú ilé Naira Marley. Jòsí, Mohbad ó tún sọ fún bàbá ẹ̀, fúnra Jòsí ló sọ jáde o. Ó ní Mohbad sọ fún òun pé Wùmí ń bá ọkùnrin míì sùn nínú ilé nèbọ́. Lẹ́yìn yẹn, Mohbad àti Wùmí ò tí ì bímọ o, wọn ò tí ì fẹ́ra wọn sílé o, kò tí ì di pé bóyá oyún wọbẹ̀ ńgbà tá à ń sọ yìí o. Time yẹn náà ni Naira Marley sọ fún Jòsí pé account mẹ́ta ní Wùmí ló fi ń gba owó lọ́wọ́ òun. Ẹ wo dídí àṣírí mẹ́ta, account mẹ́ta ní Wùmí fi ń gbowó lọ́wọ́ Náírà. Jòsí ò rí nǹkan ṣe sí torí àtẹnujẹ owó tí ìwọ̀nba tí Wùmí ń fún tó kì tó ń gbà nù ẹ̀. Ọmọ ẹ̀ tó sọ fún ẹ pé ọmọ ìyàwó tó ń fẹ́ fẹ́, girlfriend tí ò tí dìyàwó, ó ń fo oògùn oorun sínú oúnjẹ fóun, á lọ bá ọkùnrin sùn nínú ilé neighbor. Ó dẹ̀ lè bọ́ta as a responsible father láti wá sọ fún public pé ọmọ ẹ̀ sọ nǹkan báyìí, wọ́n á dẹ̀ sọ ọ́ lókùtà pa pé lórí burúkú èèyàn nìyẹn. Kí ló ṣe sí nígbà tí ọmọ ẹ̀ sọ fún ẹ? Ó máa ṣe nǹkan kan sí, ó máa rí nǹkan kan ṣe sí. Ẹ̀gbọ́n Wùmí tún sọ ọ̀rọ̀ kan. Ẹ̀gbọ́n Wùmí tún sọ statement kan. Ó ní Wùmí, Mohbad lọ sí airport, lọ sí Kenya bí Nairobi ni, ó lọ sí orin nígbà ẹni bẹ́ẹ̀ kí náà pọkàn bóyá time tí Sam Larry pè fórin. Wọ́n ní Wùmí fi ọjà sínú báàgì Mohbad. Àlọ́ lórí ẹni tó ń gbá lágogo lórí ni ẹ ní ìdẹ́ tí fẹ́ gbá tó ti bá dé tó máa ń gbá ẹ lágogo lórí. Wọ́n ló fi oògùn oorun, ah sorry, ó fi ọjà sínú báàgì Mohbad. Ọmọ yẹn dé airport, ló tú, ló bá ọjà ń bẹ̀. Mohbad turn back, ó padà wálé, débi pé wọ́n ní wọ́n fọ́ Wùmí ní etí, wọ́n fọ́ ní etí pé n tó fi sínú mọ́ọ̀gì Mohbad. Ìtorí ẹ̀ ni Mohbad ò ṣe lọ sí Kenya lọ kọrin wọn. Ń ló bá sábà bíi bully. Ibo ni wọ́n gbé ọjà ọjọ́ náà sí? Ọjà tí Wùmí fi sínú báàgì rẹ̀ láti fi set Mohbad up, ọjà tó fẹ́ fi set up tí wọ́n gbé fún, ibo ni wọ́n gbé ọjà yẹn sí tó fi wá di pé wọ́n na Mohbad kádé ní tí Sam Larry ní Mohbad gba 2 million lọ́wọ́ àwọn pé kó wá kọrin tí ò wá? Wùmí lọ́dẹ̀ mú sábàbí wàhálà yẹn dé. Kí ni ìwọ Jòsí ṣe sí? Lẹ́yìn ìgbà yẹn, ẹlẹ́gbẹ́ Mohbad, nígbà tí Mohbad ń sunkún, ẹgbẹ́ lọ sílé ibì kan ní kinní kan. Kí ló dé tó tún wọn ká? Ẹsẹ̀ wọn kẹtàkàtì torí pé Wùmí promise ẹ, nítorí ó mọ̀ pé lórí burúkú ni ẹ.
Gbogbo tó bá wà lábẹ́ skirt ló lè bó o ti láwùmí, bóyá Wùmí ti ṣe one, ó ti ṣe one night stand, ó ti mú ẹ̀yìn lẹ̀ fún ẹ. Bóyá Wùmí ti gàsọ lọ fún ẹ, ó ti bend down low fún ẹ. Bàbá náà daughter, so many things, so plenty matter. Kinní kan ṣe kinní kan. Holy Ghost, come down. Father Abraham, come down o. Nígbà tó mọ̀ mọ̀ pé wòlíì ni bàbá àwọn tó tún fi orúkọ rẹ̀ kọrin. Bàbá náà daughter, so many things, so plenty matter. Bàbá kpai mo, bàbá kpai pikin because of money. Ma bàbá kpai pikin because of money. Mama kpai pikin because of money. Ẹ pa ọmọ yín dànù nítorí owó. Ẹ fọ ọmọ yín dájọ́ nítorí owó. Ẹ sọ ògo ọmọ yín sígbó. Ẹ fọ ọmọ yín ṣètùtù owó nítorí owó. Ẹ ti ọmọ yín sí oko ìparun. Ẹ rìn dànù. Ẹ wá pretend fún public bíi pé public kò mọ nǹkan kan pa rẹ̀. Ìdájọ́ Ọlọ́run ń bọ̀ lórí yín. Ó lé mi ń bọ̀ kankan, ó ní èrè mi sì ń bẹ pẹ̀lú mi láti san fún oníkálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ rẹ̀. Gbogbo yín lẹ máa jèrè iṣẹ́ ọwọ́ yín. Gbogbo yín lẹ máa jèrè sí ọwọ́ yín. Gbogbo yín pátápátá lẹ máa jèrè sí ọwọ́ yín tí ò ní ṣẹ́kù ẹyọ kan jò sí. Wàá jèrè sí ọwọ́ ẹ, èmi gan jẹ tèmi, wàá jẹ tiẹ̀. Wàá wò ìjìyẹ ó dọjọ́, ó díjọ́ kan bọ̀ lẹ́nìí. Ìyá ẹ ó di ó wọ number one. Ìyẹ ó wọ ó ṣe press up. Ìyẹ ó ṣe press up. Ìjìyẹ ó ṣe press up lọ́wọ́. Ó màmá ọ jìyà, wàá jìyà láyé, wàá jẹ lọ́run, wàá tún wàá ní àká ni mo ṣẹ̀ mi ìdẹ̀ mọ̀ pé bó ṣe máa rí lélẹ̀, mi mọ̀ pé bó ṣe máa rí nìyí o. Mi ìbá dẹ̀ ti wọ́ náà, mi ìbá dẹ̀ ti ṣe kinní kan sí i. Wàá lẹ̀ bọ́ ṣe máa sọ ńgbà tó bá yánu, torí ìyà máa jẹ́ gan. Ní gbogbo ọ̀rọ̀ tọ́mọ ẹ sọ fún ẹ ńgbà tó wà láyé, mélòó ló mú ṣẹ, Jòsí? Àwọn wèrè kan wá jáde, wọ́n máa ní ẹ owó ṣe bóun lọmọ rẹ̀, bàbá tó ṣe bóun lọmọ rẹ̀, ṣé ẹ̀yà wèrè ṣá? Ṣe bóun lọmọ rẹ̀ kú? Ṣé tọ́mọ èèyàn bá kú, ṣèyàn máa ń di wèrè ni? Tẹ́ ẹ bá gbọ́ nínú ọ̀rọ̀ yẹn, wọ́n ní Jòsí gan rìnrìn kùnrin nínú voice náà play jáde. Ẹ wá ní wọ́n bully rẹ̀. Nobody bully Jòsí. Jòsí ló fi rẹ̀ sí ipò yẹn torí pé awọ́ ọ̀nù ẹ̀. Mo kìlọ̀ fún, mo ní àwọn tó ṣekú pọmọ ẹ̀ wà ní sọ̀rọ̀ àdìsẹ́. Wọ́n ti set àwọn èèyàn sínú ayé ẹ̀ débi pé wọ́n máa kó bọ́ọ̀bọ́ọ̀bọ̀ lọ́wọ́, torí iṣẹ́ ọwọ́ rẹ̀, ìwà tó wà lọ́wọ́ ẹ̀ náà máa fi hook ẹ̀. Ohun tó mọ̀ ọ́n jẹ náà máa fi mú ẹ. Ṣó nǹkan náà wá fi mú? Torí pé wọ́n mọ̀ pé kò sí tó wà lábẹ́ skirt tí Jòsí ò lè la. Wọ́n mọ̀ pé Jòsí gangan alágídí ni, kì í gbọ́ràn. Ibi tán bá ní kó má lọ ló máa ń lọ. Mo ní ìwà rẹ ni wọ́n fi mú ẹ, ohun tó mọ̀ ọ́n jẹ ni wọ́n fi mú ẹ. Mo sọ bẹ́ẹ̀, Jòsí, ṣé bó lẹ́nu mi rùn? Mo ní òun gangan ní ọ̀tá ara rẹ̀. Jòsí ní ọ̀tá ara rẹ̀. Bí ìran tí Ọlọ́run fi hàn mí pé mọ́tò tí Jòsí ń gùn, aṣọ àmì ni, àwọn mọ́tò amọ̀ tàǹkì àwọn sójà ni nínú mọ́tò tó ń gbé kiri. Gbogbo àwọn tó wà ń sọ̀rọ̀ àdìsẹ̀, gbogbo náà wọṣọ ológun bọ̀, tó ń gangan ó kàn wọ bùbá àsọ̀rọ̀ ni, bọ́tì òun gangan ní ọ̀gá ológun tí a mú mi rí ní ojú oorun yẹn pé ọ̀gá ló jẹ́, ọ̀gá ló jẹ́ fún wọn, ọ̀gá ló jẹ́. Ìyẹn mi pé ọ̀tá ara rẹ̀ tó fi ara sí ni ọ̀tá tó fara sí tí èyí ò mọ̀ pé òun gangan ni ọ̀gá gbogbo àwọn tẹ̀ ń rí yẹn. Ẹ kàn sọ pé gùrẹ́ sì ba ayé ẹ̀ jẹ́. Kò sí gangan gan ní ọ̀tá ara rẹ̀ tó ń ṣe ara rẹ̀. Kò sẹ́ni tó ń ṣe Jòsí níbi ìwà ìgbọràn, ojú kòkòrò, greedy, ìmọ̀tara ẹni nìkan, àfẹ̀mí àfẹ̀mí, bámúbámú mo yóò mi rò pé bí ń pọmọ ẹnì kọ̀ọ̀kan, àgbèrè, sìnà ńlá yí ẹ̀ fi bàjẹ́. Kò sẹ́ni tó ń ṣe, torí tó o bá ṣàgbèrè tán bá kọ tó bá pò kì í ṣe oníṣìnà, tó kì í mọ jẹ ju ìyàwó ẹ lọ, bó bá fobìnrin set up, ò ní lè ṣe. Tó o bá so lójú kòkòrò olè tẹ́lẹ̀tẹ́lẹ̀, tán bá kówó sí sàkání ẹ, o ò ní lè bọ́ sínú owó olówó kó lọ máa ná, kó lọ máa fi owó olówó ra ilẹ̀, kó máa fowó olówó ra ilé, kó máa fowó olówó kọ́ ilé, kó máa fi gbé obìnrin èyí tó sẹ́ni 20,000 sí, èyí tó máa sẹ́ni 30,000 sí, kó máa mú ọ̀rẹ́ méjì, kó máa fa wọn lẹ́pọ̀n pọ̀, torí pé ìwọ owó ẹ̀ ni. Ibi tán bá ní kó má dé ló máa dé. Ó máa máa fò fòkìfòkì ń làwọn èèyàn náà máa fi mú láti bẹ̀rẹ̀ lọ́nà sí máa ti èèyàn sí lọ́dọ̀ tó náà ti mọ̀ pé gbogbo tó bá wà lábẹ́ skirt ní Jòsí máa tọ́wò.
Ṣebí nítorí pé ó béèrè fún nǹkan wọn fún, ṣebí nígbà tí ṣẹlẹ̀ láàrin wọn, ó dẹ̀ ti padà gbà ló fi ní Wùmí ṣe accept pé ó máa ṣe DNA test. Ṣùgbọ́n torí pé àṣírí ẹ̀ tú síta lẹ̀rú ṣe ń ba Jòsí. Nígbà tó bọ́ta báyìí tí mo gbé jáde, Jòsí ti accept. Mo bọ́ta, mo ní ó ti gbà, ó ti gbà ká mọ́. Mo tún expose ẹ̀. Ẹlẹ́nu mìíràn, December time, ẹlẹ́nu mìíràn, wọ́n bọ́ta, wọ́n ní Jòsí fúnyàn lóyún, ó ṣe tún sọmù l'Àbújá, ó fúnyàn lóyún. Ẹ̀yìn ìkéyìn náà lẹ jáde, ẹni rọ́ làwọn èèyàn ń pa, ẹni ṣe làwọn èèyàn ń parọ́. Wọ́n ní Jòsí ṣe two sọmù, three sọmù, obìnrin méjì ní different times ló rún papọ̀ mọ́, ló náà pọ̀, ló fọ́ jẹ pọ̀. Sẹ́ni tó ń bọ̀ ọ̀rẹ́ méjì sùn níbi tó ń ládùúgbò wọn bẹ̀ sóò ní ò lè rún yàn. Èèyàn méjì ló ń la, ọ̀rẹ́ méjì ló ń lá pọ̀. Bọ́ọ̀rẹ́ yẹn bá tún mélòó, ìkan nínú àwọn ọ̀rẹ́ yẹn tó mẹ́lòmíì lọ́wọ́ tó ń la. Bó o bá lọ kí Jòsí sílé, tó o bá mọ ọ̀rẹ́ ẹ̀ dání, Jòsí yóò la ọ, yóò la ọ̀rẹ́ rẹ̀. Bọ́ọ̀rẹ́ ẹ̀ náà bá tún wá gbẹ ẹ̀yìn lọ́bẹ̀, tí yẹn náà bá tún mú yàn dání lọ, Jòsí ó tún lá yẹn náà. Bó Jòsí ṣe ń gbèsè sí ayé ẹnu ṣe ẹ wá ní ayé kan, ẹ wá ní Gùrẹ́sì ló ń ṣe Gùrẹ́sì. Ọlọ́run kan lo Gùrẹ́sì láti wá ṣe pàṣán fún Jòsí ni. Jòsí gangan gangan n tó mọ̀ ọ́n jẹ lóyò ẹ̀yìn. Ṣé Gùrẹ́sì ló ní kó lọ bọ́nú owó GoFundMe, kó lọ fi kọ́lé sékìtì, kó lọ ra lé síbẹ̀? Ṣé bẹ́ẹ̀ yìí kan náà bọ́tẹ̀ ìgbàgbọ́? Mo ní Jòsí kọ́lé, ó ra lé, ẹ̀ believe. Gbogbo ọ̀rọ̀ mi dẹ̀ ló ń wá sí ìmúṣẹ. Mo ní Jòsí kọ́ ilé, ó ra lé. Ṣé bẹ́ẹ̀ gbà mí gbọ́? Ìgbógbélé tí mo ti sọ sẹ́yìn kan ló padà wá jáde nínú voice note tí àwọn làgàyà gbé jáde yẹn, àbí gbogbo voice note mi tí mo sọ wípé Jòsí ní December, mo nígbà tí mo sọ nípa ọ̀rọ̀ ẹ kí ni nígbà tí ti Blessing, mo ní Jòsí di àṣejẹ, Jòsí sí gbẹ́rẹ́ tí mo sọ ń ta. Ṣe bẹ́ẹ̀ ní shut up. Mo fi gbogbo ohun tí màá ṣe sẹlẹ́rì ẹnu ya mi gbọ́ lẹ́nu ya Beulah ní time tí mo sọ̀rọ̀ yìí. Níwájú Ọlọ́run, mo fi gbogbo tí máa jẹ́ sẹlẹ́rì. Àwọn agbára tí ń lò rè, àrá rè, àrá mi rè, mo fi ṣẹlẹ́rì. Òṣùṣù ọwọ́ mi ń bẹ lórí ìnàró. Tí n bá parọ́, mi gbọ́ lẹ́nu ya Beulah. Ya Beulah kan ló sọ fún èmi, Jòsí sín gbẹ́rẹ́, ó tún di àṣejẹ. Mo sọ jáde nígbà náà, ẹni gbẹnu sọ̀hún pé rọ́mù ń pa. Ṣé wàá gbọ́ lẹ́nu wọn fúnra wọn, àbẹ́ ẹ̀ gbọ́ lẹ́nu ìyàwó? Ṣé ẹ ti wá gbọ́ nínú voice note tán play, àbẹ́ ẹ̀ gbọ́? Èwo wá ni mo mú wá tí ò ṣe? Torí pé mi ò ní báyìí gbé evidence títa bọ̀rọ̀, torí pé mo máa ń save àwọn informant tèmi, àwọn informant tèmi, àwọn information mi, àwọn informant mi, mo máa ń secure life wọn, torí pé I'm not a blogger like you tẹ́ máa sáré máa mẹ́rìí jáde. Torí pé tí n bá ti sọ, tó o bá ti gbàgbọ́, màá sọ fọlọ́run kó tú síta mi tó bá ti fẹ́ gbọ́. Gbàtẹ́ ẹ̀ gbá gbogbo tí mo sọ gbọ́ sí bí mo sì sọ fọlọ́run pé Ọlọ́run ó tú síta, láàárín ọjọ́ 3 ni wọ́n gbé voice note jáde o. Tí mo ṣe fídíò lọ́wọ́, fídíò tí mo ṣe, kó wá wọjọ́ tán play voice note tí mo lẹ́sìn ó ṣe Jòsí níjọ́ tó wá debunk mi ń ta, tó lè mí ń purọ́, tó lórí ibú lòun, tó lè mí ń purọ́ pé òun kọ́ ilé, wọ́n máa na òun. Mo ní òkè wàá wá mọ̀ ẹ̀sìn tó fẹ́ ṣe yẹn, wàá wá ṣe ojú ẹ̀sìn ẹ̀ ti sí kírísítẹ̀ ń defend Jòsí, kírísítẹ̀ ń gbèjà Jòsí. Jòsí gangan, ikú ti ń pa ni, ikú ń bọ́ ọmọ rìn, ọmọ òfura ni. Jòsí tẹ̀ ń wò yẹn, ẹni bí ìkà ni. Ṣe bẹ́ẹ̀ gbọ́? Ẹ wá sọ̀rọ̀ nínú ọ̀rọ̀ yẹn tẹ́ gbọ́, ẹ wá ń pity party Jòsí pé Gùrẹ́sì ń fìyà jẹ ìyàwó ní tóun bá bá a sọ̀rọ̀, ó lọ́jọ́ 5 Jòsí lè má fáwọn lówó oúnjẹ. Ẹ dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Ṣe bóbìnrin lẹ́yìn náà, ẹ wá ń defend Jòsí, ẹ wá ń gbèjà Jòsí. Ṣe bóbìnrin nìyín pé ẹ lọ́kàn lé, kò ní bá woman yẹn. Àwọn obìnrin kò gbélé mọ́, àwọn obìnrin ló ń kó kiri, ó ń sunlé obìnrin ká, àwọn obìnrin ló ń gbé kiri. Ó ti mú ya ìyá Máyọ̀wá, ó ti gbà padà, ó gbà ya Máyọ̀wá, wọ́n jọ ń gbé, wọ́n jọ ń sùn, wọ́n jọ ń jí ni. Ìyàwó tó kọ́ ọmọ tì tí ìyá Máyọ̀wá da ọmọ lẹ̀ fún, tó yẹ pé lómi ló bá tọ́mọ ẹ̀, tí ó lọ mú wọn school, tí wọ́n tọ́jú ọmọ ẹ̀ dé school, tó ìga tó bẹ̀ yẹn, tó wá dé stage kan tí ìyá Máyọ̀wá ò lè lọ appreciate ẹni tó fi sílé, tó kàn lọ kó ọmọ níbi tó wà, tó dẹ̀ ń jẹun lọ títí ẹ̀, tó ń gbádùn lọ, tó wá mú ìyàwó ilé tán, wá wọ́n ṣe máa lè dànù tí wọ́n fún ní nǹkan kan. Ìyá máa ẹ̀ mú ìwọ lórí burúkú yẹn, ó fún ní 800,000 kó lọ fi gbalé, kó gba ṣọ́ọ̀pù ń lọ fún ìyá Máyọ̀wá. Ẹbẹ̀ lọ́wọ́ ẹ̀ pé ló fún tilé ṣe ń gbá ẹ́. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ kọ́lá tún gbọ́ lórí social media tó ló ní bára ní tọ́, tó ní ṣe ló ń tọrọ bára. Ẹ bẹ̀rù Ọlọ́run ni mo fi ní ẹ mọ́ blame ìyá Beulah, torí pé ìyá Beulah bó ṣe wà yẹn, kò mọ̀ pọ́n máa gbé voice síta. Òun ò rẹ́ni, ó ti fi ọ̀rọ̀ sínú, ó ti sunkún àsún sínú. Tán bá sọ fún mi, wọ́n ní woman yẹn máa ń sunkún ni tó bá àwọn tó máa ń lọ mú nǹkan, torí pé woman yẹn ń ta ọtí.
Ó ń ta ọtí ní ṣọ́ọ̀pù nílé tó wà wájú ṣọ́ọ̀bù Jòsí, nílé tó wà nílé Jòsí. Woman yẹn ló kọ́ ibẹ̀. Ilé yẹn, ilé Jòsí, wọ́n fún mi ní information yẹn. Ilé Jòsí yẹn kò ní kọ́kọ́, kò ní lẹ́kùn, kò ní gate. Woman yẹn ló ṣe nígbà tó kó dénú ilé ẹ̀. Woman yẹn ló ṣe gbogbo gate yẹn. Tó bá gbọ́rọ̀ ìgbẹ́, ẹ̀rù gan àbà, ẹ̀rù gan àbò òun pé báwo mo ṣe gbọ́, torí wípé àwọn tó mọ̀ wọ́n ní àdúgbò, tó mọ Jòsí ní àdúgbò náà fún mi ní down every down thing Jòsí. Wọ́n ní nígbà tí woman yẹn tó débẹ̀, ọmọ mẹ́fà ló bá ń bẹ̀. Woman yìí ló kọ́ gbogbo, ló parí ilé Jòsí, torí wọ́n ti parí ẹ̀ tán. Ìta yẹn, woman yẹn ló yọ ṣọ́ọ̀bù síbẹ̀ tó ń ta ọtí ẹ̀ ní ṣọ́ọ̀bù. Àwọn tó mú nǹkan ṣọ́ọ̀bù, gbogbo information down mo set wọn síbẹ̀ ni, mo set wọn sílé ṣọ́ọ̀bù Yamayowa, ya Bella. Gbogbo information bẹ̀ náà download fún mi. Ayé ẹ̀rún Jòsí, gbogbo bó ṣe máa ń ṣe fún woman yẹn, information everything ẹ. Tí n bá bá woman yẹn sọ̀rọ̀, tí n bá ẹ lè rí pé òótọ́ ni, mi tiẹ̀ nídìí ẹ̀ gan kó mi bá sọ̀rọ̀, mi nídìí ẹ̀, torí tí n bá bá sọ̀rọ̀, lè lọ́ọ́ rè mọ́ lu ẹni lẹ́nu, lè lọ kó yà tó lóò ti sọ rí. Tìbíjọ́ kan náà sọpọ̀ sọpọ̀ mọ́ àná lóògùn tọ́ ní wàá kàn máa náà ní nǹkan. Jòsí, fi ògún olórí bú ni ẹ, kò sí tọ́ lè fi búra tó lólórí burúkú ẹ bá ti ń sọ olóṣó, kò sí tọ́ lè fi búra. Ògún lọ ń wà, fi ògún búra. Agogo ló máa ń gbé dání tó péré ń wòlíì, fi búra. Àrá nì àrá lákùsápá wọn bí ìyá ẹ̀rẹ̀ kò fi búra. Fi àrá búra. Inú òjò lẹ́wà, inú òjò lẹ́wà lọ́wọ́ tójò ń rọ̀ burúkú ní Èkó, nínú Èkó yẹn wá nínú Nàìjíríà. Àrá, fi àrá búra, kó o fi búra wípé o ò sọ pé o máa na woman yẹn ní ògùn. Olórí burúkú, babaláwo ẹlẹ́gọ píún. Jòsí o, ẹlẹ́gọ ọmọdó Jòsí rẹ o, ẹlẹ́gọ ọmọdó yé pàbẹ́tẹ́ lórí orí tẹ́rẹ̀rẹ̀ kakó Jòsí rè jí màlẹ́bọ̀ ọ̀run. Jòsí, mo ń bà, mo máa release orin fún ọ. Mo ti a ti ṣe a ti ṣe a ti compose orin lẹ̀. Ìjọ tí n bá release orin jáde, tí n bá release orin yẹn jáde fún ọ, ah, tí n bá release orin wòlíì báàlì fún ọ, orin tí n máa release fún ọ, ah, social media máa bo ẹ, máa bá dẹ́sì. Ẹ má wọlé, mo máa wọ studio láìpẹ́. Ẹ jẹ́ n parí àwọn ọjà tí mò ń tò lọ́wọ́. Tí n bá parí gbogbo àwọn ọjà mi tán, torọ́ náà fún lọ́nà ọ̀run. Ẹ̀yin tẹ́ ń wò wá, ẹ má gbàgbé láti wá ra detox tea yín o. Detox tea yín wà ńlẹ̀ o, ẹ wá ra o. Ẹ̀yin tẹ́ ní diabetes, a ní flat tummy, a ní diabetes, a ní two type of flat tummy detox tea, two types ní, oríṣi méjì la ní, oríṣi méjì. Ẹyọ kan báyìí $25 ní fún wọn tó bá fẹ́ rà. A dẹ̀ ní, a ní high blood pressure tea, a ní high blood pressure tea, a dẹ̀ ní blood sugar, a dẹ̀ ní diabetes fáwọn tó ti ń gba insulin, a ní blood circulation. Ẹ̀yin tẹ́ ẹ bá ní àràn, oògùn àràn wà. A dẹ̀ ní blood vessel cleanser, ó wà nílẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ bá ní ulcer, a ní nílẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ bá ní fibroid, a ní tea rẹ̀, ó wà nílẹ̀. So wá rí detox tea tèmi, confam ni, confam ni. Detox mi confam ni, confamento. Àwọn tó bá ní diabetes, diabetes mi ì tí ì gun, mi ì tí ì gun gbogbo. Ọlọ́run gbọ́, èmi ni mò ń ṣe nǹkan mi, èmi ni mò ń ṣe nǹkan mi. Mi ì tí ì gún diabetes mi ńlẹ́wọ̀ gbogbo ẹ̀ báyìí, mi ì tí ì gún wọn, mi ì tí ì gún wọn. Tí n bá gún wọn tán, ṣáà tí ó di mélòó? Ó di méjì, ó di mẹ́ta, àbí oríṣi eléyìí ńkọ́? Ó di mẹ́rin, àbí bẹ́ẹ̀ kọ́? Eléyìí ńkọ́? Ẹ̀hẹ̀, ṣé ti rí? Ó di márùn-ún. Ṣé ti rí báwọn? Eléyìí as well, ó di mẹ́fà. Ṣé ní bó ṣe wà yẹn, ó ní mo máa ń gún pọ̀. Eléyìí tí mo kọ́kọ́ fi ṣe tàwọn eléyìí, oríṣi mẹ́rin mẹ́rin ló wà nù eléyìí tí mo kọ́kọ́ tà lálákọ̀ọ́kọ́ yẹn.
Kí ló dé báyìí náà? Ah,
Bọ́ǹsìn mo tún ti gbá research sí, mo tún gbá research, mo gbá research, mo gbá research sí. Ṣé ẹ ti ní gbogbo tí mo kó dání yẹn? Diabetes ló ṣiṣẹ́ fún. Bó ṣe wà, ó korò bí jogbo. Ẹni diabetes tó bá ti mu, bó ṣe wà yìí, bí jogbo ni. Èmi gan taste ẹ̀ báyìí, mo ń taste ẹ̀ báyìí, mo tí mo fi délé báyìí, gbogbo inú ló ń kó mi. Ṣé ẹ ti rí bó ṣe pọ̀ yìí, bó ṣe wà yìí, mi ì tí ì gún papọ̀. Ó korò. Ṣé ẹ rí gbogbo wọn yìí? Ṣé ẹ ti rí pé oríṣi mẹ́fà, bó ṣe jẹ́ oríṣi mẹ́fẹ̀ẹ̀fà yẹn, diabetes ni mo èmi fúnra mi ni mo máa gún. Mi ò fọ̀rọ̀ lọ nǹkan, mi kì í lo ẹ̀rọ. Ẹ rí bó ṣe pọ̀ tó yẹn, mo fi ní stress tẹ́mi gan go through lórí ẹ̀ kì í ṣe kékeré. Èmi náà ń ṣiṣẹ́ lé lórí, èmi ń go through many things lé lórí. Ó di mélòó? Ó di méjì. Ṣé ẹ ti rí? Ó di mẹ́ta. Ó pọ̀ o, mo kàn bú díẹ̀ díẹ̀ tí mo lè dàgbé ni o láti tún wá polówó fún yín. Ẹ rí báyìí, ó di mẹ́rin.
Àbí bẹ́ẹ̀ kọ́? Ṣé ẹ rí? Ó di márùn ọ̀tọ̀ lélẹ̀. Ẹ rí, ó di mẹ́fà, méje ní seven ni o. Àti kékeré kan wà nílé. That is mẹ́jọ. Mẹ́jọ yẹn ó ní mo máa gún papọ̀ sójú kan. Diabetes yín máa sá lọ dànù. Wọn bí diabetes yín dá, ó máa sá lọ. Diabetes oríṣi méjì ni. Àwọn kan wà tán ti ń gba insulin, tàwọn tó jẹ́ pé pre lẹ́sì wà. Ẹ̀yin pre yẹn lẹ lè mú àwọn eléyìí. Ẹ̀yin pre adẹ̀tún ní pre gan, oríṣi méjì ni. Pre kan wà tó jẹ́ pé Nàìjíríà láti ṣe. Pre eléyìí tọ́dọ̀ tèmi lélẹ̀, tèmi gún papọ̀. Mo dẹ̀ gbá research lé lórí, mo bàrà lọ́wọ́ dókítọ̀. Àwọn dókítọ̀ àbá wà, àwọn dókítọ̀ tó ń ṣe ààbò lọ́dọ̀ tèmi bí tí ì ṣe Nàìjíríà ó wà. So tí mi wà Nàìjíríà, and then àwọn tó ń gba insulin yẹn, irú máa wà nínú àwọn tó ti ń gba insulin. Ìdí tó fi jẹ́ pé tàwọn tó ń ṣe iṣu tó gba insulin yẹn, Nàìjíríà ni máa ti ṣe yẹn. Nàìjíríà náà ti bá mi pé náà ti bá ń parí iṣẹ́ yẹn. So gbogbo ẹ̀ la nílẹ̀. Detox mi wọn bí yẹ wọ́n ikùn ẹ tó tóbi yẹn. And then oríṣi méjì ní detox wa o. Omi ara yín, ẹ̀jẹ̀ ara yín, ẹ̀yin tí ara yín máa ń wú, ẹ̀yin tó mi yín tí kò yín kàn máa tẹ́ máa jẹun tí gbogbo ẹ̀ tẹ́ kì í lè yàgbẹ́ dáadáa, tó yẹ pé ẹ̀ rí ìgbẹ́ yà, bá mi double tap screen. Ìgbà tí n bá ń sọ̀rọ̀ lẹ́ẹ̀mọ̀ já wálẹ̀. So kí nǹkan máa rojọ́, ẹ̀ gift mi, ẹ̀ lè gift mi. Ah, ó mà ga fún yín o. Ẹ mo wà bí mo rojọ́ látàárọ̀, ẹ fún mi ní gift. Mo tún polówó ọjà mi jẹ́jẹ́ mi, ẹ tún flag, ẹ tún jábọ́. Ẹ lè dúró kẹ́ gba polówó ọjà mi. So ẹ kàn fẹ́ máa gbádùn ètò. Ẹ lè gift mi, mi tún tọrọ owó mi tún sọ kẹ́ tún wọ́n bá mi rajà, ẹ tún wọ́n sọ pé ń bọ́ lẹ́lẹ̀ ara o, èyí polówó ọjà. Sẹ́rí bẹ́lẹ̀ ṣe wàá ṣe promo lọ́wọ́ abáńdáfẹ́ tó fún mi ní frame yẹn jo frame ẹ ṣeun. So detox yìí, detox ní gbogbo eléyìí bó ṣe wà ẹ́. Sẹ́rí tó tóbi, ẹ bó ṣe tóbi tó yìí, ẹ tó bẹ́ẹ̀ kẹ́ ẹ mọ eléyìí tán fọ́dún kan, ẹ lè mú fọ́dún kan gbáko lóbi ṣeéṣe mí ní pín o. Bó ṣe wà yìí, tí o bá ti wọ́n, tí o bá ti pé, tí o bá ti tó kílò, tó bá ti gbé sórí orí òṣùwọ̀n báyìí, tí o bá ti tó kílò, tó o bá ti gbé, tí o bá ti fù, wá dá padà fún mi kó wá gbowó ẹ lọ́wọ́ mi. Bó ṣe wà ẹ́, ṣé ẹ rí bó ṣe wà ẹ́? Ṣé ẹ ti rí fù ní? Ṣé ẹ ti rí? Ṣé ẹ ti rí báyìí? Mi ò tí ì òun lè bó ṣe wà ẹ́. Raw lélẹ̀, raw tea ni, àti sọ di powder, kò tí ì di powder bí àwọn eléyìí, àti ìgbé lọ sí ìdí ẹ̀rọ rárá. Mi ò tí ì blend ẹ̀. Bó ṣe wà yìí, tó o bá fẹ́ rà fún ni promo wà nílẹ̀ lọ́wọ́. Tí n bá fẹ́ yọ eléyìí báyìí, tí n bá máa yọ eléyìí nínú ẹ̀, eléyìí tèmi ń tà $25, tí n bá máa yọ eléyìí nínú ẹ̀, mo lè yọ, tí n bá blend ẹ̀ tán, mo lè yọ 15 or 20 nínú eléyìí. Mo lè yọ 20 eléyìí, more than that gan nínú tó wà lọ́wọ́ mi. Nínú eléyìí, mo lè yọ 20 rẹ̀. Nígbà tí mo dẹ̀ ń tẹ eléyìí $25, tí ń ta mẹ́rin eléyìí $100, mo wá ní kó wá gbé eléyìí tán yányán, kó wá gbé tán yányán. Ọmọ àǹtí mi kàn sí mi, oríṣi méjì ni o, ọ̀tọ̀ọ̀tọ̀ leléyìí o. Tó o bá fẹ́ ra wọn full, wàá ra full package eléyìí, wàá ra full eléyìí náà. À ń ṣe promo lé lórí lọ́wọ́. Oríṣi méjì ní detox wa wà lẹ́wàá jò wà ní wọ́n ò tó bẹ́ẹ̀. Àwọn tó mu tíì mi, wọ́n ròyìn fún yín ni. Àwọn tó mu tíì detox tèmi máa ròyìn fún yín, àfi tán bá fẹ́ parọ́ lókù. O ò lè mu detox spoon kan eléyìí tí mo blend yẹn, tó o bá mu spoon kan ẹ̀ lásán, tó o bá mu spoon kan, wàá yàgbẹ́ ẹ̀tọ́ méje. Ọlọ́run kùsà àjọ mu ni, èmi náà mu tèmi, òun rèé, ẹ rí mi. Èmi náà mu àjọ mu ni, torí ẹni tó bá ń ta tíì tí ò bá ti lè mú bẹ́ẹ̀ máa ra tíì. Ẹni bá ń ta àgbo tí ò bá ti lè fẹnu kan àgbo tó ń tà, ẹ sá sẹ́yìn fúrú wọn. Anybody tó bá ń ta àgbo fún yín, ẹlòmíín fi nǹkan ta àgbo, kì í ṣe lásán. Ẹni bá ń ta àgbo tí ò bá ti lè taste rẹ̀ wò, ẹ sá sẹ́yìn fún un. Títí diabetes tí mo fi ránṣẹ́ sí yín lẹ́ ń wò yìí, òun ní ẹ rí ṣe sáré pé bó ṣe rí nì fáwọn tó mu ti diabetes wa ń lẹ́ ń wò yìí. Ẹ́ ó ní ish, ó kó mi láwọn lọ. Ó nu títí blood pressure ní blood circulation. Àwọn tó bá ń ta tíì tí wọ́n bá ti lè mú nú ẹ̀, ẹ̀sùn sẹ́yìn fún wọn. Ó ní ti blood circulation ní ṣe ti lọ́wọ́ mi. Ó ní ti blood circulation wa, fúnra mi ni mò ń gún. Ó ní àwọn nǹkan tí mo lò lẹ́wọ̀, ordinary ni, ordinary tí mo lò ní gbogbo tí mo lọ síbí ni. Ṣé ẹ rí bó ṣe rí? Ó kéré gan. Ṣé àwọn pé bó ṣe rí gágágágá yìí, bàbá wọn sórí kílò, ó máa ń kéré púpọ̀. Ó dẹ̀ wọ́n bó ṣe wà, ó wọ́n. Mi ì fi náírà rajà torí Nàìjíríà kan ní ti ń rajà. Bó ṣe wà, ó wọ́n. N tí mo máa ń gún ní ti máa blend pọ̀. Ordinary thing tó jẹ́ fún blood circulation ló ń wò yìí. Ìwọ tó jẹ́ pé tó o bá ṣe period ẹ tán, Tí nǹkan oṣù rí ò kì í jáde bọ̀rọ̀, nǹkan oṣù yín ò kì í jáde, ẹ kì í rí nǹkan oṣù yín kò ń ṣe ségesège. Ẹ̀yin tẹ́ ẹ bá bímọ tí ikùn yín máa ń wú yẹn, tó jẹ́ pé díẹ̀ sì máa dì sí nínú, ẹ wá ra blood circulation wa. Ó máa kó gbogbo ẹ̀jẹ̀ tó kù nínú yín yẹn, ó máa kó dànù. Tó o bá ṣe nǹkan oṣù tán, èyí tó yẹ kẹ́jẹ̀ tó fi jáde, tó yẹ pé ó máa dì, tó máa lọ di fibroid sí inú, tí inú á máa run yín, tó o bá ti ṣe nǹkan oṣù ẹ tán, mu tíì wa. Tó o bá ẹsẹ̀ bímọ tán, mu tíì wa. Tó o rí nǹkan oṣù ẹ dáadáa, mu tíì wa. So wá rí tí eléyìí tí mo pè ní detox yìí, òun náà ṣiṣẹ́ fún gbogbo inú. Ó máa detox gbogbo inú ẹ, gbogbo tó wà nínú ẹ pátápátá, gbogbo ìpèrí ẹpọn yín, gbogbo ìpèrí ẹ, gbogbo làgólàgó ibi ikùn yín, fallopian tube yín, tí ìdí ẹ lè rí ọmọ bí dáadáa, tí ikùn ti dojú ibẹ̀ kọlẹ̀, tí ọ̀rá ti dí fún yín yẹn. Tó o bá ti ra dí tèmi ní full package mi, tó rà á bó ṣe pọ̀ tó yìí, ẹyọ kan yìí, tó o bá ti rà á, yóò bọ̀ clean inú ẹ. Gbogbo oúnjẹ tó ọmọ oúnjẹ tó kàn jẹun, tó jẹun bọ̀ ọ̀pọ̀ àtọ̀ nílé ìyàgbẹ́, ó ń ṣiṣẹ́ o. Kàn sí mi o. A ní diabetes, ẹ̀yin tẹ́ ti ń gba insulin, ó wà ńlẹ̀. Blood circulation, ó wà ńlẹ̀. Ulcer, ó wà ńlẹ̀. Àwọ̀ aràn, oògùn aràn, ó wà ńlẹ̀. And then detox tea tèmi, confam ní oríṣi méjì ní detox mi. But ẹ̀yin tí ẹ bá ń ra bá a ṣe ń tà tẹ́lẹ̀tẹ́lẹ̀, oríṣi mẹ́rin ni mo máa ń fún yín. Oríṣi mẹ́rin mo máa ń fún yín náwọn ọ̀rọ̀ kan. Mo máa ń fún yín lóní powder ilé, màá fún yín ní méjì, màá dọ̀ fún yín ní ti ẹlẹ́ẹ̀kejì yẹn náà, màá fún yín sachet mẹ́rin ni mo máa ń fún yín. Mo dẹ̀ máa ń bá yín fi rọ́ọ̀ díẹ̀ sí i. So therefore, but promo ni mò ń ṣe lọ́wọ́ fẹ́yìn tí ẹ bá fẹ́ gbé eléyìí nìkan, eléyìí nìkan báyìí, ẹ gbé ẹ mẹ́lẹ̀ fọ́dún kan. Ẹ lè fẹ́ bí, ẹ lè fara, ẹ lè fọ́rẹ̀, ẹ lè fojúlùmọ̀, ẹ lè fẹ́yàn 20 nínú eléyìí. Tẹ bá lọ wá ọ̀rá omi, tẹ dì sínú ọ̀rá omi, tẹ dì sínú ọ̀rá omi, ẹ lè di 20 jáde ń bí báyìí. Tí ò bá ṣùọ̀ fún ọ, mo lè bọ́ ọ̀dì fúnra mi kí n bọ́ kó sínú ẹ̀, ṣùgbọ́n ó lè dàbí kó jọjú lójú ẹ̀. Wàá lè dì fún èèyàn 20 fún ọ̀rẹ́ tó bá rà wá fẹ́ bí fara, ó lè mélè fọ́dún kan, ọ̀hún tí ẹ̀ lè mú fọ́dún kan. Ọ̀fẹ́ jí gbé ọ̀rí tó wà, ọ̀rí láìlọ́n tí wọ́n rò pò kéré ni, ó rí pé láìlọ́n yẹn tóbi. Èmi gan tọ, mo fẹ́ kó wò, mo tọwọ́ bọ̀ wo bó ṣe gùn tó, ó dé gígùn rẹ̀, ẹ̀ rí gígùn rẹ̀ ni, wo gúngùn rẹ̀, ó gùn tó apá mi. Fẹ́yìn tẹ́ ní bẹ́yìn tẹ́ ní báàgì yẹn lọ́wọ́, ẹ wo bó ẹ̀yin náà wo báàgì yẹn bó ṣe tóbi tó, kéèyàn wá da nǹkan sínú ẹ̀ kó pọ̀ tó bá wọn. Bó ṣe jẹ́nu á dáa fún yín. Ẹ dòwò pọ̀ pẹ̀lú mi, ẹ bá mi dòwò pọ̀. Ọlọ́run sì jẹ́ kó bá yín lára mu. Now, as I was saying, kí n padà sórí ètò mi. Jose Frame, mo dí ẹ̀rẹ́ ìyàwó méjì wo ló ń, àwọn obìnrin méjì, ọ̀rẹ́ rẹ̀ méjì wo ló ń bá lò pọ̀? Nígbà tí èèyàn ń sọ̀rọ̀ fún yín pé tí àwọn bá bínú, wọ́n ní Jòsí ò ní fún àwọn lówó oúnjẹ fódìdí ọjọ́ 5. Ẹ̀yin èèyàn dẹ̀ gbọ́ ibẹ̀ yẹn, ẹ̀ tún wá ń bú woman yẹn pé kì í ṣe obìnrin gidi. Ṣé ọkùnrin gidi, tí ọkùnrin bá rìnrìn tí ò tọ́, ìyàwó ilé náà ló lẹ́tọ̀ọ́ láti bá a sọ̀rọ̀ wípé ìrìn tó ń rìn yìí, baálé wa? Ṣé mọ̀ pé tẹ́nìtì bá ṣe Jòsí, woman yẹn ń ló wà nínú ilé, ó ní wọ́n bù lẹ́yìn, ó ní wọ́n bù so, ó ní wọ́n sọ̀rọ̀ sí. Now, ó wá rìnrìn kúrìn, woman yẹn wá ń correct ẹ̀ pẹ̀lú ìrìn òṣì tó rìn. Wọ́n ní tó táwọn bá ti bá a sọ̀rọ̀ nínú voice tẹ́yìn rí yẹn, woman yẹn ní ó ní kò ní fowó oúnjẹ sílẹ̀ fódìdí ọjọ́ 5. Ó ní 5 days, ó ní Jòsí ò ní fowó oúnjẹ lẹ̀ ọjọ́ 5. Wọ́n ní Jòsí ò ní fowó lẹ́nu lé. Ẹ dẹ̀ gbọ́ àárín ibẹ̀ yẹn pé Jòsí ò kì í fún wọn lówó fọ́jọ́ 5, nítorí wípé tán bá ti bá Jòsí wí, tí wọ́n bá ti lè bá wí wípé ó ń ṣe tí ò tọ́, ó ń ṣàgbèrè, wọ́n ní kó lọ sàbújá. Gùrẹ́sì gbé obìnrin fún wípé kó tọ̀ wò, ó lọ fún wọn lóyún. Ó tún wá ń fẹnu ara rẹ̀ sọ pé ẹ ṣe Gùrẹ́sì kàn ní kí n tọ́ wọn wò ní mi mọ̀ pé bí ó ṣe rí nù. Olórí burúkú oníná, akọ ajá abìnrin òfò lẹ́sẹ̀, bàbá oníná, bàbá oní pàǹdélé. Orin mi, orin tí mo compose yẹn, orin mi yẹn, ó yá fún mi ní Sọ méjì bẹ́ẹ̀.
Ó yá fún mi ní.
Sister Tẹ́ni.
Sọ méjì bẹ́ẹ̀ fún mi.
Sister Tẹ́ni, hello ma. Wọ́n ní kí báwọn béèrè almond ẹ, wọ́n ní kí báwọn béèrè almond tea àti liver tea lọ́wọ́ yín.
Liver tea?
Ẹ liver herbs àti almond tea.
Àti kí ni?
Àti almond, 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 almond tea.
Ẹ text ẹ̀ sí mi, ẹ text ẹ̀ sí mi.
Okay ma, okay ma, okay ma.
Tẹ́ ẹ bá ti text ẹ̀ sí mi, mò ń bọ̀. Èmi ò ní liberty ń bí bọ̀tẹ́ ẹ jẹ́ sáré pe doctor, mò ń bọ̀.